Ọ̀dàn làádáfá nílé àdó. Bẹ́ẹ̀ni, ọ̀gànjọ́ òru ọ̀la làágbàbò nílẹ̀ Ẹ̀fẹ̀. Ọjọ́ 7 onígbùngbùn onígbùngbùn o. Ọjọ́ 7 onígbùngbùn làgbóhùn alájogún. Àwo Ọlọ́fin Àdìmúlà.
Ìlú tòrò a ò pọ́dún jẹ́. Ọdún ò pa wá jẹ́ o, àrọ̀ pẹ́ dá.
Ọpẹ́.
Ọba Mákìyà.
Ọpẹ́ fẹ́lẹ́dùwà wa o.
Ọdún ayọ̀, ọdún ọlọ́jọ́.
Ìwòrìwò.
Ìwòrìwò.
Ọdọọdún ní lásògùn, ọdọọdún ní ìrókò ń sọgbọ̀n, àbíyàyà ṣàádọ́ta. A ó máa lé sí ní òye,